Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, báwo la ṣe lè mọ̀ pé èèyàn dáadáa ni wá? Báwo la ṣe lè mọ̀? Because sometimes people, wọ́n máa ń wà jealous of your personality, of our personality. Wọn ò ní lè sọ fún wa pé, ah, èèyàn dáadáa ni wá, but nínú wa mọ̀ pé èèyàn dáadáa ni wá. Ẹ má yẹ kí èèyàn kan jẹ́ ká doubt ara wa pé a kì í ṣe èèyàn dáadáa, because you lay boundaries down. Because èèyàn dáadáa ò sọ pé kí èèyàn gbàgbàkúgbà, but not in a hostile way, not in a rude way. You can tell people, "Me appreciate bó ṣe ń ṣe sí mi." But báwo la ṣe mọ̀? Firstly, when you are a God-fearing person, tó wọn pé tó bá ṣe àìdá ọmọ nínú ara ẹ pé nǹkan tó ṣe yóò kù díẹ̀ káàtó, you learn from your mistake, because nobody is perfect. Èèyàn dáadáa ni ẹ́, èèyàn dáadáa ni ẹ́, tó yẹ pé tí ẹbí àbí ọ̀rẹ́ tó bá accomplish something, you are happy for them, you clap for them. For example, o gbọ́ pé ẹbí ẹ ra ilé, inú ẹ dùn, even o lè má nílé. O gbọ́ pé ọ̀rẹ́ ẹ ó ní promotion ní ibi iṣẹ́, inú ẹ máa dùn. Àwọn ọmọ ò tí ì marry, but o gbọ́ pé ọmọ ọ̀rẹ́ ẹ marry, inú ẹ dùn. Ò ní tara fún wọn pé, ah, kí ló ń ṣe, a máa rí ibi tó máa yọrí sí, ó kó máa rò nínú ara ẹ. Tí o bá gbọ́ pé ọmọlàkejì ẹ ṣe dáadáa, inú ẹ máa ń dùn. Èèyàn dáadáa ni ẹ́. But a lot of people, they will never be happy for you because àwọn fúnra wọn, inú wọn ò dùn síra wọn. Báwo la ṣe mọ̀ pé èèyàn tó dáadáa ni wá? When you treat people with respect, irregardless of their status. Ó lọ jẹun nílé oníbùkà, ẹ tó ń serve ẹ lóúnjẹ, ó respect ẹ. Ọ̀gá ibiṣẹ́, ó respect ẹ. Kì í ṣe pé o fojú wò pé, "Who is he? Who is she? Ṣebí server mi ni." Èèyàn dáadáa nìyàn. When you are genuine, pé, ah, inú mi dùn sí nǹkan tí lágbájá ṣe. Kì í ṣe pé inú kì í bí ẹni tí ó bá jẹ́yàn dáadáa o, inú máa ń bíyàn o. O wish ọmọlàkejì ẹni bad rẹ̀, whether you are on speaking terms or not on speaking terms, èèyàn dáadáa ni ẹ́. And ìgbà míì pé à ń lọ sí church, à ń lọ sí mọ́ṣáláṣí, ìyẹn ò túmọ̀ sí pé èèyàn dáadáa ni wá. Who are we lójú gbogbo èèyàn? Who are we behind them? À ń fẹnu bà tọmọlàkejì wa jẹ́, à ń jókòó sí di ìbàjẹ́ ọmọlàkejì wa, à ń bá láyọ̀ yọ̀. Tó bá lè di ìdí kejì náà, à ń sympathize, à ń show empathy. Èèyàn dáadáa ni ẹ́. Because ìgbà míì, èèyàn dáadáa kì í ṣe pé owó o. Ẹlòmíì rò pé, ah, mo ń fún wọn lówó. What about other things? What about your time? Because ìgbà míì, time ó ju owó lọ. Are you giving people your time? They come to you, you help them. O purọ́ fún wọn, o sọ dáadáa fún wọn, o ṣì wọ́n lọ́nà, o rẹ́rìn sí wọn níwájú wọn, kò máa bínú sí wọn lẹ́yìn wọn. You are not that kind of person. Èèyàn dáadáa ni ẹ́, and don't let anybody tell you otherwise pé o kì í ṣe èèyàn dáadáa. Give yourself a pat on the back. You know yourself. Ọlọ́run dẹ̀ rí ẹ, because gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí, Ọlọ́run rí wa. We cannot hide from him. We can hide from others. Lẹ́lòmíì, wọ́n á tutọ́ funfun síta, ìtọ́ burúkú wà nínú wọn. Lọ Ọlọ́run rí ẹ. Ó purọ́ ọmọlàkejì ẹ. You say it as it is. You mean what you say as you say what you mean. You are a good person, because happiness ó máa radiate ni. If you're happy, you want other people to be happy. That's why when you see people that are showing compassion to you, they are lovable, they are happy. Kì í ṣe pé èèyàn 100% happy. Nobody is 100% happy. Ó máa ṣì ní nǹkan kan tó máa máa béèrè ọwọ́ Ọlọ́run ẹ pé kó ṣe fún ẹ, tọ́lọ́run dẹ̀ máa ṣe in his due time. But just be a good person. Lift people up.
Don't look down on people, because kì í ṣe agbára wa la fi dé position tá a wà. And God sees everybody. He sees our heart. Mo lè máa tàn ẹ́ jẹ ẹ́ sí pé mo like ẹ, and deep down I may not like you, I may hate you, but God sees me. That's why there's an English proverb that says, "Clear conscience is a soft pillow to sleep on at night." Ọlọ́run máa mú gbogbo wa. Just do your best for people and believe that whatever you put out there is coming back to you. Gbogbo nǹkan tá a bá gbìn la máa ká láyé yìí. Ẹ ká so èso rere, ká lè ká èso rere. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fàwọ̀ wá sọ́wọ́ tó máa mú wa. Peace out. Ire o.